Àwọn ọmọ tálíkà ni wọ́n ń jí gbé. Wọ́n wá ní kó lọ wá 5 million wá, wọ́n wá ní kó lọ wá 50 million wá, tí ìran ẹ̀ ò tí ì ní rí. Àwa ní kó o jókòó dáadáa, kó o jẹ́ kí gbogbo wa ká dìbò right, kó o jẹ́ kí gbogbo wa ká yan nǹkan tó dáa fún wa. Ó wá ní ẹ̀sìn ni. Mo wá sọ fún ẹ wípé sórí gbogbo ohun tó wà ní ayé èèyàn ló dálẹ̀, ó ní ìdí wàhálà. Ṣùgbọ́n tó o bá wá fẹ́ sọ pé ó ní ìdí wàhálà, ìwọ jókòó síbí kó o lè kẹ́kọ̀ọ́ lálẹ́ yìí. Mùsùlùmí ló dá Yorùbá lẹ̀, mùsùlùmí ló dá Yorùbá lẹ̀. Nígbà tó o nímọ̀ nínú nǹkan tó o gbé dání, tó o bá nímọ̀ nínú nǹkan tó jẹ́ ilẹ̀ Yorùbá, wà á understand wípé oníkálukú ló lè díẹ̀ nínú ilẹ̀ tiẹ̀, oníkálukú ló lè díẹ̀ nínú ìlú tiẹ̀. Òun ló ṣe rí pé Ẹ̀gbá ni mò ń sọ. Bí mo ṣe ń sọ Ẹ̀gbá yìí, bó ṣe jẹ́ pé Ẹ̀gbá ni mò ń sọ yìí, ọmọ Yorùbá ni mí. Combination pátápátá láàrin gbogbo àwọn èèyàn tó jẹ́ pé àjọ ń ṣèdè kan náà, òun ni wọ́n ń pè ní Yorùbá.
Ìyá wíwú, ó ti mọ̀ wípé.
600 years after, òun ni Islam dé after Christian o. Ṣó ti yẹ? Òun ni Islam dé after Christian o. Kò ń ṣe wípé bóyá Christian jẹ́ wọ́n gbọ́ èyí ṣe pé bóyá torí ẹ a fẹ́ sọ pé tó bá tiẹ̀ sọ pé Christian náà kọ́kọ́ dá pé ẹ àwọn náà wá join, ó yàtọ̀. A ò sọ èdè òyìnbó, òyìnbó colonize wa gbọ́, òyìnbó colonize wa ni, ṣùgbọ́n a sì ní èdè wa ńlẹ̀ Yorùbá. Àwọn Àràbù wá padà dé tó gbé Islam wá. Inú Bíbélì náà dẹ̀ ti kọ kíní yẹn, wọ́n lọ, wọ́n yọ, wọ́n mú Bíbélì lọ bí tí wọ́n ti lọ kọ Kùránì ni. Wọ́n wá náà wọ́n lọ wọ́n nílẹ̀ tí ó jẹ́ pé a ní Ògún, a ní Ọ̀yà, má gbọ́ o, a ní Ògún, ẹ má bínú ẹ sọ́nà fàyè lára, a ní Ògún, a ní Ṣàngó, a ní Ọbàtálá, a ní gbogbo ẹ̀, a ní Ifá. Gbọ́n nítorí pé wọ́n ti sọ fún wọn wípé ẹ nǹkan tó wà nínú ìwé yẹn original ni. Mímọ́ ni, mímọ́ ló wà nínú ìwé tó ní pé ànábì fẹ́ èèyàn kan, mímọ́ ni. Mímọ́ ló wà nínú ìwé tó ní pé èèyàn kan lọ jagun, Ọlọ́run máa fi síbì kan, ṣùgbọ́n ìwọ tó kírun lásán ò máa wọ̀nà. Mímọ́ ni. Nígbà tó gọ̀, tó bá jẹ́ Jésù ṣẹ̀mí bá a ṣe ń ṣẹ̀mí ni, kò ń ṣe wípé bóyá wọ́n jẹ́ pé bóyá a máa sọ pé ẹ ọ ẹni tá a tẹ̀lé di àsọtọ̀nù gbogbo wọn, òun la máa sọ wípé bóyá ànábì Ádámọ̀ tẹ sọ pé òun ló kọ́kọ́ dé. Àwa ò dẹ̀ bìlífù ẹ̀ ńlẹ̀ Yorùbá, nítorí Yorùbá ti ń ṣẹ̀mí kó tó di pé a rí gbogbo tẹ́ ẹ̀kọ́ yẹn. Tó o bá jókòó, ẹ ní sùúrù, ẹ má bínú, tó o bá jókòó, tó o bá jẹ́ kéèyàn kan fi ọ̀rọ̀ ẹnu kan fi pa ẹ́ dànù sórí nǹkan pè ní sí àṣejẹ, kò ń ṣe èèwọ̀ nílẹ̀ Yorùbá, kò ń ṣe ẹ̀ṣẹ̀ nílẹ̀ Yorùbá, kò ń ṣẹbọ nílẹ̀ Yorùbá. Gbẹ́rẹ́ sínsín kò ń ṣe èèwọ̀ nílẹ̀ Yorùbá, kò ń ṣe nǹkan kan nílẹ̀ Yorùbá, kò ń ṣẹ̀ṣẹ̀ nílẹ̀ Yorùbá. Nítorí pé àwọn iná tí wọ́n gbé kíní yẹn wá, wọ́n gbé wá fún àwọn ọmọ Yorùbá ni wípé ká máa fi ṣe kíni, ká máa nígbà tí ò tí ì sọ́wọ́n òyìnbó, nígbà táwọn òyìnbó kan wá colonize wa lákọ̀ọ́kọ́, tí wọ́n kọ́kọ́ wá kó wa lẹ́rú gbọ́, nígbà táwọn òyìnbó wá kó wa lẹ́rú, ṣé wọ́n fún wa lọ́sibítù tó ti ń tọ́jú wa ni? Ó mọ bá ṣe máa ń nà wọn bàbá wa ni. Gbogbo àwọn kíní yẹn làwọn bàbá wa wò pọ̀ wípé aléwé alégbò, ọgbọ́n ọ̀nú tí wọ́n ń pè lọ́gbọ́n ọ̀nú nìyẹn. Ó wá jẹ́ kí wọ́n máa fi Kùránì tàn ẹ́ jẹ. Àwọn tó jẹ́ pé wọn ò léwé àtegbò lọ́dọ̀ tiwọn, báwo ló ṣe expect pé wọ́n ní wọ́n á máa condemn ewé àtegbò?